Social media is on fire. In fact, what you're about to see will shock you. Ever since the demise of Mohbad, we've seen and experienced a lot of things that I believe strongly, strongly, and when I say strongly, I mean, if you have not learned anything from the demise of Mohbad, then you have done yourself a huge, big disservice. Many people are wondering, what is the latest on justice for Mohbad? What is happening? Is there something that we need to know? Is there something that we need to be updated about? Yeah, for a while, somehow everything went cold. And I've observed something on Justice for Mohbad. Whenever things go cold, get cold, be prepared. Be prepared. Because what is going to come forth is always explosive. It is no longer news that the reason why we have this Justice for Mohbad pending is as a result of human factor. We all spoke about it, and there are some things that people pointed to. There are some things that people did not see. There are some things that people did not pay attention to. There are certain things that people argued about. They just could not come to terms with some info. Some saw it glaringly, but because they chose to be friends or loyalists to certain people or persons, they will not say the truth and say, no, this would have yielded results, but it did not. Every nook and cranny, whenever some info or headway begins to surface that will shorten this long journey of justice for Mohbad, Judas, in both male and female form, will surface. It's unbelievable. It is really unbelievable. Ladies and gentlemen, like I said, what you're about to see will bring clarity, a lot of it to you. It will make you maybe applaud yourself, clap, pat yourself at the back for standing firm and resolute. Or it will make you look inwards and think. But one thing I will say before we proceed is this. As long as you can hear my voice and you are in a good place, I mean you are alive, hold tight to your life. Yeah, hold tight to your life. What I mean is, make sure that nobody unalives you. Like and share, please. Tap on the subscribe button, turn on the notification bell. This is going to be serious.
Who is it Damola? Kàgbákòrò eléyìí. Kí lẹjọ ṣe? Ìmùlẹ̀ wo lẹjọ ṣe? That you think you can be taking the fall and then gallivant. Bó ṣe ń bú mi tó ń ṣe gbogbo ẹ̀ tó ń insult tó ń bú everybody. Kò ní sọ wíwà tí mo róhun bẹ̀, mo ń bóun padà. When he was detained in Lagos here before he was transferred to Abuja, I cared for him. Ṣó ti jẹun? Are you feeling okay? Mo mówó lẹ̀ fún. Sọ́nsì mo tún mówó lẹ̀ pé ẹ bá mi lóúnjẹ fún, ẹ fún lómi, ẹ má ṣe. Ìyẹn ò mí pé bóyá mo support it. I am an ambassador of human rights. Human dignity must be preserved. That is what we stand for, and that is how we want the world to look like, and that is what we want for our country. So that a nílò wọn máa ṣerú káàkiri ní àgbáyé mọ́. So that Nigerians living abroad can come to Nigeria and see that Nigerians are beginning to act sane.
And treat each other with dignity. Àwọn kan ló bí mò ń ṣe nítorí pé mo òkìkí kọ́ lélẹ́yìí ní ìwà nítorí pé mo ń fẹ́ ṣe kankan. It's what I love to do with my pure heart, because gbogbo wa lájọ máa jèrè ẹ̀. Then you come and see the brother, kò sí ohun tí yẹn o tó send sí mi, ó kàn ó máa pa mí, ó máa ṣe gbá kan, I will die. I said, sáwọn eléyìí ò ríyàn ò ríyàn gidi tán wọn ni. Tí nǹkan kan bá ṣe mí sí, o ti kó bá rẹ̀. Tó bá yẹ kó tí a mọ̀ pa ẹ̀, how do you want to know to explain this? Ó máa pa mí, ó máa ṣe gbá kan, ó máa ṣe oríṣiríṣi. Màá gbé yẹn náà fi ń kẹrí. You can't get justice. Nǹkan tó ṣe rò pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. Àwọn aráàlú ńkọ́? This is the message of him, the younger brother. Ṣáà rí àbúrò ẹ̀ nìyẹn. Says, "Just let anything happen to my brother Damola. If you no die, call me bastard." Ní 2025 lèèyàn kan send you reckless message báyìí. What has the boy done to you? What man? Why are you witch hunting him? You kidnap my brother away from his family and you think that's thing. But ìyá Mohbad náà parọ́. Gbogbo àná mò ń kidnap, mo ti fi ṣe fíìmù lẹ̀. Kidnapping mo wá ń ṣe báyìí. Lẹ́yìn ọkọ máa wà wò pé I'm doing this because why would you think I'll be going through? This is what most people will always want to avoid. But tó bá sọ báyìí, they might misrepresent your story to somewhere else. So, Shetika, I want you guys to read before I take it off. I have a terrible traces of jeopardizing the key pathway to justice at every important time. They will be like they are supporting and they will make, I mean, abara méjì ni wọ́n ṣe síbí lọ́n ṣe sọ̀hún. Tó bá ṣe kó bóyá as an NGO we don't have a fund. Kò sí nǹkan tó lè máa múyàn tolerate that kind of stuff. Kò sí nǹkan tó fẹ́ lè mú wa. Because those there are just one case too many. Ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàárún wọn. And àwọn kan ṣì wà tó ń encourage, tó ń fọwọ́ parọ́ àwọn yẹn lára, tó ń fọwọ́ pa wọn lórí. Maybe they were sending them. Bóyá àwọn ló ń rán wọn, bóyá àwọn lọ́mọ̀ nǹkan tó ń ṣe, bóyá àwọn náà ti gbéṣẹ́ bí fún wọn bẹ́ẹ̀ náà, wọ́n ti láwọn àṣìkò àṣírí. But gbogbo kìíní yẹn is just for the time being. Because on a very good day, if anybody is serious with this justice for Mohbad, there are some people that immediately you have seen one, two traces, they are supposed to distance themselves. Because they are already an endangered species. Wọ́n lè gbẹ̀bọ̀dè, wọ́n lè mógùnlẹ̀, wọ́n lè tú àṣírí nǹkan ṣe, wọ́n lè ga. They are already terrible and they are stench fist.
100% true, nothing more. And torí I'm aware of it, and that is why, and I won't go deep in it. Lagata has did not borrow Arifa any money. Now Arifa is here, and I will say this to Arifa. Arifa, if you continue this way, honestly, because if I said I am not disappointed at what is going on, I'm lying to you. And you know what I'm talking about. I was so, so shocked and surprised at that. Mr. Yomi, please ignore all this. This whole thing is not all about you. But I don't know, maybe because of money Arifa is looking for in the hands of Karimo, that is why he's running his mouth. He has evidence here, he has every evidence there. Stop this life. It's not going to help. I will not stand and know some things And you will be dancing around. If you know you have anything, say it now. Why don't you say it? You know that I am here and I know that matter very well, very, very well. So why are you using it? Who knows how much you even went to go and be collecting from that Karimo? Brother Lati, get this. Please, I want you to stay out of this issue. If God say time has come for one to be exposed, let that person be exposed. You see this J4M, it is not to abhor evil. Please stay out of this issue until Arifa is ready to come out and spill out the truth. Mr. Yomi, carry on with your work. If Arifa has anything against you, let him come out, and whatever he's saying is having, I don't think it hold water.
Thank you.
À ń try láti settle kan, ìwọ tún try láti yín sí ó bẹ̀rẹ̀.
In as much as I'm concerned. So ẹ wo, ẹ mọ nǹkan kan, Brother Lati. So when I'm talking, I know what I'm saying and I'm
Wait. Let's get
Let's get
Let's get don't be extreme.
sure of what I'm saying. So please and please, ẹ dúró ná, let me, when I'm talking, I know what I'm saying and I don't want anybody to cut me off.
Let's talk about this thing once.
Lagata, Arifa knows what I'm saying. He knows it very well. You see me calling his name because I know he knows what I'm saying. Enough of this whole thing. Let us concentrate on what happened to this boy and now to get the justice. When you see somebody making effort, there is no point coming out to drag that person that is doing this, is doing that. You that you carry your two legs, and you people are saying, let's not listen to Karimo. Let's not. Who went to Karimo? Is it not this Arifa that went to go and meet Karimo? Did Karimo come to meet Arifa? And of what point? Why did you go to meet him? Go and get work to do. Enough of this whole rubbish. I end my mouth. So please, nobody should drag Lagata. Lagata is never involved in that issue.
All right. A ti gbọ́.
All right.
Thank
Olórí ẹbí kì í tó máa lọ, nǹkan tó ń fẹ́ sọ ni pé hold on, kẹ́sìpánà tó sọ̀rọ̀.
Expander. Okay.
Èmi o, I am telling you, wọ́n ní lady kan sọ̀rọ̀ ní kí n má gbọ́mọ mi ṣépè. That's second extreme attempt to prove that I don't do all those nonsense or whatever. Lábẹ́ bó tilẹ̀ wù kó rí, kọ́ fi kún, kọ́ yọ kúrò, kọ́ lo AI. Èmi ò ní nǹkan dọ̀tí tèmi ṣe dépòdépò tó máa wà lọ́wọ́. Gbogbo nonsense tọ́jọ́ ń sọ. Ẹ ibo ni Yomi ti rí petition? Àwa sọ fún wa bóyá àwọn ọlọ́pàá tọ́jọ́ ń tàn wọ́n. Mo ti lọ pàǹtí yẹn dáadáa. Wọ́n mú àdúrà àti Dàmọ́lágbà yẹn, wọ́n transfer wọn láti zone 2 as suspect. Wọ́n ní kọ́dá case padà sí pàǹtí. Mo lọ bẹ̀, wọ́n ní DCP ńgbà yẹn, wọ́n ló sọ pé èmi o, mo record the voice òun o, àwọn ọmọ evidence lọ, ọmọ arrest. Mo lọ bẹ̀, mo yẹ débẹ̀, ó gbọ́ ọmọ mi sẹ́sẹ̀, ó fún lówó. Mo expect pé tí ẹ kò bá mi sọ tọ́lọ́ wọn kò tó bá mi sọ, ó fẹ́ jẹ gbèsè ni. Public officers can be recorded. Kò sí kankan. Ẹni tó wá ń tọ̀ wọ́n, tó sọ fún wọn pé mi fake petition, tó jọ ń sọ ní kọ̀rọ̀ pẹ̀lú káàrí wọn, tó jọ ń tọra wọn, tó bá jẹ́ kó ṣe mistake dárúkọ ọlọ́pàá yẹn, mo fọlọ́run bá búra, èmi ò fi taratara gbádùn tó yẹn. Àtọlọ́pàá àti civilian, kò sí tèmi ò lè gbé rìn. Gbogbo tó tún lọ ṣe ẹni sùúrù bàbá.
Yomi,
Bẹ́ẹ̀ náà ló tún sọ sí ẹ bá gbọ́dọ̀ mi, nítorí pé gbogbo yín ẹ̀kọ́ ẹ̀ ó kò máa ń dùn mí, ẹ máa ní mò ń fi kọ́ra sọ̀rọ̀. Now this guy came out and said that wọ́n náà fẹ́ arrest èmi, wọ́n ní ṣe frog jump dótì bẹ̀yẹ kó sọ lẹ́dà, which is even at a critical moment with me, is a lie.
Ta ló sọ bẹ́ẹ̀?
Nǹkan mélòó ni ẹni ìfẹ́ máa ṣe tó máa kó bá yàn tó máa fi máa ṣe kà fún mi?
Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ bẹ́ẹ̀?
This òṣòwò kọ́ ló àbí àrífà iná kọ́ ló àbí àwọn èèyàn sọ, everybody wà pé mi ló ń bá wí ohun tí ò ṣẹlẹ̀. The only argument I had with those people is that ẹ lọ parọ́ mọ́ mi ń bẹ̀. The same thing tẹ́tí lò pàǹtí tẹ́tí lò káàkiri. Yomi yẹn ó record ọlọ́pàá, ó ṣe gbá kan, tẹ́ bá gbowó lọ́wọ́ ẹ̀, ó máa ṣe kinní kan. Àwọn èèyàn náà wà pé báwo làwọn ṣe fẹ́ ṣiṣẹ́ case tó wà nílẹ̀ táwọn ò ní gba mobilization lọ́wọ́ complainant. So n sì táwọn bá ṣe nǹkan pẹ̀lú Yomi, so ó máa bọ́ta, wọ́n lọ kó evidence lóríṣiríṣi pé ẹ má bàa ṣe o, ó máa gbé yín, ó máa record yín o, tẹ́ bá fún yín lówó fún bóyá ẹ fẹ́ wọ plane, ó máa ṣe kinní kan. And at the end of the day, those people were like, "What is all this?" Nígbà mo wá rí pé ẹ wá kúrò lórí èmi ni mo kọ̀ọ̀kan sí president now. Orúkọ mi ni wọ́n fi dá padà fún yín pé Yomi Fabiyi, you bring the silence. Wọ́n ti ṣe kọ́, ẹ lọ ṣe nǹkan báyìí, ẹ wá fẹ́ gbégbọ́ sórí àwọn míì, ẹ kóra yín jọ. And they almost rubbished me pé àwọn ò ní bá mi ṣe o, because evidence rẹ o. Mo ní, "I didn't record you, sir. Don't do that. Mi ò lè fi èkó lé. I'm not, this is not a joke." Nígbà tó ní bó ṣe sọ̀rọ̀ pé, "Ah, this is not a joke. Ẹ bá gbé ohun tí o ṣe tẹ̀lé mi lórí. I don't know who has been feeding you. Please don't do this. Uphold your tenet as a police officer to fight justice for this boy." And And they agreed. And I told the man money, he see gbogbo àwọn tájọ́ ń ṣe, everybody àjọ ń lọ bá the same àwọn tó ń fund wa ni. Wọ́n ní kọ́ bá support NGO mi, wọ́n dẹ̀ ń lọ bẹ̀, wọ́n lọ gbowó, wọ́n wá ń bá yín bì. This guy turned it and said wọ́n ní kọ́ arrest mi, arrest mi báwo? Tó bá jẹ́ ohun tó ṣẹlẹ̀ yẹn, anybody pé mi kò ṣẹlẹ̀ sóhun lẹ́ni place, you will see me, I will go and protest there the following day. Àwọn ṣẹlẹ̀ sí mi, ọlọ́pàá ní kọ́ lọ́ọ́ tẹ̀ mọ́lé, màá máa bẹ̀bẹ̀, màá ní màá ṣe fraud jump bí mo bá life day. It's an insult on my personality.
Thank you.
So it's pure nonsense. Ẹni yóò ní kọ̀kọ́ against mi. Kàrímọ̀ yẹn á ní kọ̀kọ́ lọ́wọ́ àbí wọn náà gbọ́ ọkọ̀ òní ti sọ. Kí lẹ fẹ́ máa sọ pa mi? Mo wà bí tó ti ń gbowó wèrè ni. Èmi ò sí náà tó ń jẹjẹkújẹ mi ìmúwọ́ lẹ̀ ní ilé ayé mi. Mi ò mú nǹkan tí ò bá ṣe tèmi. No money that has been given to me in the course of this justice tí mo lọ lórí nǹkan tí ò ṣe nǹkan tí mo kí lọ lé lórí. Àmọ́ gbèsè mo ti jẹ́lẹ̀.
It's okay.
Kí ló máa ṣe nǹkan burúkú? Ìbí náà lẹ ti máa sọ pé
Another person.
That's okay.
Expander, ó yẹ sọ̀rọ̀.
Ó ti tó yọ.
That's okay, Mr. Yomi. That's all right.
Ẹ má it's okay.
Thank you.
What is all this nonsense? Ó ní kiri kọ́ lọ́wọ́ kọ́ ló rẹ̀ ní.
Expander, ó yá, ó yá. Expander.
Gbogbo ilé ẹ̀ka.
It's okay, Mr. Yomi.
Ẹ Expander, one minute.
Arífá, mi ò ní rojọ́ tó pọ̀.
Èèyàn wà lórí kọ́.
Torí nǹkan pè ní future fọjọ́ iwájú, ó jìnnà, kò dẹ̀ tún jìnnà. Gbogbo ayé ló wà lórí platform yìí tó ń screen, tó ń stream, tó ń ṣe everything. Just accept your silly mistakes and apologize to this man. You have caused him a lot of pains and a lot of us. Torí tó bá fi lè kúrò níbí, tó bọ́ tó wá bọ́ síta, àánú ẹ̀ dẹ̀ ṣe mí. Ọlọ́run àjẹ́ orí mú. But mú gbogbo ìtìjú pa everything papọ̀. Just I apologize to everybody, especially Mr. Yomi. You have spoiled a lot of things. O ti da nǹkan tó pọ̀ rù. Ọlọ́run á wà pẹ̀lú ẹ o.
Ẹ jọ, Kid Boss.
Expander.
Kid Boss, ẹ jọ, Expander, ẹ jọ, kẹ́ tó sọ̀rọ̀. Ṣe rí ẹ, ọ̀rọ̀ kankan máa ń dùn mí o. Kẹ́ máa sọ pé it's silly mistake. Don't say it's a silly mistake.
Ah, olórí ẹbí.
Now, the first time Ọgọbọ nígbà tí mo sọ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan tí mo ní Arifa,
Mo fẹ́ mo fẹ́ sọ wọn kan sọ.
Jẹ́ kó land.
I'm disappointed in what he has done. Now, the first time Ogombo issue came up, your name was attached to it. Panti issue came up, your name is attached to it. Abuja issue came up, your name is attached to it. Gbálẹ̀ kínní, gbálẹ̀ kejì, gbálẹ̀ kẹta. No now, we all understand. Ah, then ṣọ̀dẹ̀. Ọmọ Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi tán o.
AOA.
I didn't call your name.
Ẹ má interject, ẹ jọ̀ọ́, ẹjà tètè kúrò níbí now.
Now, if anybody at this age will now come up and start telling us wípé ẹ kinní kan kinní kan, what are you, ọmọ you, to the point you are now lying, ó ń fi orúkọ Làgàtà tún lọ parọ́ lọ́dọ̀ Kàrímọ́ pé ó jẹ́wọ́ ni ó fẹ́ fi ṣe kinní kan. Even if you jẹ́ Làgàtà lówó, ṣé Kàrímọ́ ló máa sanwó Làgàtà? No, let's be realistic here. Forget the issue of anything.
All right. Ọyọ ti tọ́ ẹ.
Mo mọ̀ wàhálà tí òjì fẹ́ kí n sọ̀rọ̀, kò sí wàhálà, màá sì sọ sẹ́ ẹ má wọ̀.
AOA, Arifa.
Ìtò ń sọ látàárọ̀ ò tí sọ̀rọ̀. Ò ń kọrin látàárọ̀ ni.
Àti ẹ
Arifa, ó yá.
Ẹ mọ̀.
Arifa, ó yá, go ahead.
Ṣẹfẹ́ kan má gbélé.
Àṣé mi mo ọmọ àtìbá, ẹ fi mí lẹ̀ o. Arifa, ó yá.
Àrífà, kí ló fẹ́ sọ?
Ṣé ń gbọ́ mi, olórí ẹbí?
Feel free láti sọ̀rọ̀, má ẹ̀kan dẹ́rù bà ẹ́.
Ṣe rí, talking about Mr. Yomi Fabiyi, mi ní any issue pẹ̀lú Mr. Yomi Fabiyi, ṣó ti yé yín? And talking about this Ogombo issue, I think I followed the case right from beginning títí débi tó dé dúró lénìí. Nígbà tí mo lọ sọ́gọ̀ǹbọ̀, mi ń lọ nítorí Mr. Yomi, èmi lọ nítorí Bukky Jesse. Ṣe understand? Mi ń lọ nítorí Mr. Yomi rárá àti rárá. I even chatted him. I told him pé mo gbọ́ pọ́nlẹ̀ ń bọ̀ sọ́gọ́ǹbọ̀, ibo ní ká ti pàdé so we can go together. Mi ń lọ nítorí Mr. Yomi rárá àti rárá. You people should erase that. I went there nítorí Bukky Jesse. Alẹ́jọ́ tí Kàrímọ́ ń sọ̀rọ̀, ó ń sọ títí ẹ̀, Bukky ń sọ títí ẹ̀, ó dẹ̀ ń takora wọn. And I decide that ṣebí Èkó yìí náà ni, I will go there. And I went there on my own, nobody tó mọ̀ until I get there. Èmi fúnra mi mo sọ fún Kàrímọ́ pé mo ti wà lọ́gọ́ǹbọ̀ o, seems like your story is okay, story ti tiẹ̀ òun lóòótọ́ o, kò kí ń ṣe story ti Bukky Jesse. And since then I started following the case. Nígbà tí case yẹn dé Kẹjà, I still follow up. Ìgbà tán gbé lọ sí court, Èmi náà mo kọ́ wá tàgbọ́n ti gbé ọmọ yìí lọ sí kóòtù, ibi tó dé dúró lélẹ̀ o, káwọn bàbá petition ẹ̀ mọ́ bẹ́ẹ̀ yẹn o, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn. You understand? So, and the case here in Lagos State and the case in Abuja lórí ọ̀rọ̀ Dàmọ́lá, I'm not against it and I will never be against it. I am not against it and I will never be against it. Nǹkan tó wà ń bẹ̀ lélẹ̀, case tó wà lẹ́kọ̀ọ́ kì í ṣe, it is case between Àdúrà àti Dàmọ́lá. Òun ni case tó wà lẹ́kọ̀ọ́. It is between Àdúrà àti Dàmọ́lá, and that is the only point tó wà ń bẹ̀. It is not between Mr. Yomi àti Dàmọ́lá. If we are talking about this particular ongoing matter, it is simply between Adura and Damola. And I'm trying to talk about this particular matter on my platform. And some people came up to tell me, "No, Arifa, don't go there. Gbàgbé ẹ̀, má jẹ́ kó dàbí kinní kan kinní kan." And I let it go. I let it go.
Arifa.
And
Arifa, mo ní ìbéèrè kan, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ọjọ́ tẹ́ ń ṣe program yẹn, ẹ sọ pé onílé ní evidence àbí onílé lè bí ẹ̀yin ní witness.
Don't bring Onile, don't bring Onile into this matter. I never say Onile ní any evidence lọ́wọ́. You people should stop nailing what is not.